Why did you tear the paper? What's there?
What's what? What is this?
I'm carrying your baby.
Carrying whose baby?
Yes.
Not mine. Ọmọ tèmi kọ́ ló ń gbé yẹn. Ìwọ ni olóyún.
Yes.
Mi ò understand, kò yé mi. Ìwọ lóyún.
Yes, for you.
Doctor tó fún ẹ ní result yìí. So ìgbà wo ló book appointment ẹ tẹ máa ṣe?
Ṣé antenatal appointment?
Are you insane?
Cause that is.
Ìgbà wo ló book ẹ tẹ máa ṣe?
Ṣé kí ni? I don't understand.
Ìgbà tẹ máa yọ tẹ sọ fún ẹ, ìgbà wo ló book ẹ bí kẹ wá yọ nonsense ìdànù?
What are you saying?
What are you hearing? Èsì ẹ̀ di ni.
Babe, calm down. What are you saying? You're supposed to be happy.
Happy about what? Why are you telling me to calm down?
Baby.
Stop! Mo ní má sọ your baby. You're pregnant. You're carrying your baby, not mine. So stop this nonsense. Don't touch me.
Are you I'm your wife.
Don't touch.
For crying out loud. I'm your wife.
My what? Ring that. Last time I checked, èmi kò gbá ring gbá ṣé mo fẹ́ lójú oorun ni? Ṣé ìyàwó ọ̀run ló jẹ́ fún mi?
Am I dreaming?
I don't understand whose wife ìgbà mo fẹ́ ẹ. Ṣé mo délé yín rí? Don't touch me. Just listen to me. Ṣé mo délé yín rí? Do I know your mom? Ṣé mo mọ mummy ẹ? Ṣé mo mọ daddy ẹ? Ìgbà ni mo fẹ́ ẹ.